Orúkọ yín mi ò tó yín pè lórúkọ.
Tí ó mú mi jáde láti inú àpáta
Daddy mi ò tó mi lóye òṣùbà orin. Of me. Thank you so very much, sir.
Gbogbo Nàìjíríà ò bá.
Thank you, thank you, sir.
Gbogbo Áfíríkà ò bá. Tí ò bá sí.
My darling sister, Ọláyínká mi Ọ̀sọ́lọ̀, begin to give glory to the Almighty God. Bí ẹ ti wọlé yẹn, máa ṣe program yìí. Am I ready
Tó bá wọ̀ wá sọ̀rọ̀ nínú iná.
for this relationship? Am I ready for this marriage?
Sọ̀rọ̀ wá dákẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́.
Am I ready? But this session is to give glory to the Almighty God. Ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú program yìí wá. Ta ni ọba ògo? Ọlọ́run tó ń gbé ibi gíga. Yes, Lord.
Ọba tó forí ṣe ní ọgbọ́n.
Aha. Begin to share this program. This is Family Matters. It's a Christian program, but for all nations, for all denominations, for all people, for all Christians, for all Muslims. This program is for all. I have no secret aside you, oh Lord.
Ó yá, rìn síwájú díẹ̀. Ọlọ́run bá.
I want to believe you are praising God where you are this
Sórí Jésù sọ, ó ní ìyá Jésù ní ohun tí ó bá ní kí ẹ ṣe, kí ẹ ṣe. Àwọn èèyàn ti ń kọrin bí mọ́mì. So I may not sing more than a song, but I'm fulfilled that I'm here. Ó yá, rìn síwájú díẹ̀. Ọlọ́run tó tóbi ọ̀run.
Tóbi.
Ayé gbà ọ́ onígìtá yẹn dá. Percussion mo fẹ́ rí.
I want you to be praising this mighty God this evening. Ẹ bẹ̀ sí máa yìn níbi tí ẹ wà ní ìrọ̀lẹ́ yìí.
Big Daddy, ẹ jọ̀ọ́.
Bí ẹ dẹ̀ sí wọlé yẹn, máa share program yìí.
Kówó títí títí kó ní gbogbo Nàìjíríà ò gbà ń.
Àti Honda CF 348.
Ẹ ṣáà máa yin Ọlọ́run yẹn níbi tí ẹ wà ní ìrọ̀lẹ́ yìí, kí ẹ máa gbé e ga.
Ọwọ́ ọ̀tún Olúwa la gbéga, ọwọ́ ọ̀tún Olúwa ṣiṣẹ́ agbára. Màmá, kéèyàn kan kówó títí bá mi aṣọ
Thank you. Ẹni tí gbogbo ayé ò gbà.
Òkúta ti tó.
Jẹ́ gbénú àwọn ènìyàn mímọ́. Bàbá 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 bò. Welcome
Máa dún
Prophetess and evangelist Tolú Adélẹ́gàn Ayọ̀nítẹ̀mí. Pẹ̀lú ìtẹríba tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi kí yín ní ìrọ̀lẹ́ yìí mà.
Kú níwájú akúnyányán, ó yá gbọ́wọ́ ọ̀tún ẹ̀ sókè, ọwọ́ ọ̀tún Olúwa.
Amen ma.
Mo ráwọn áńgẹ́lì Ọlọ́run ní bíbá yìí.
Are you praising God where you are this evening?
Tí mo máa ṣe nìyí.
Ayé ò gbà ó, bàbá mi o.
Ẹnjìníà gbé mi sókè. Èdùmàrè Olódùmarè, bàbá mi Olúwa ló ẹ̀kọ́. Kí ló dé tán fi pè l'Elédùmarè? Òun lolódùmarè. Àṣírí ìjìnlẹ̀ tó bẹ nínú àwọn ọ̀run. Ọba tó tẹ sọmọ bí ẹni taṣọ. Gbé ọwọ́ tó yẹ sókè. Ọwọ́ tó lànà lágídú. Mósè rí ìkọ̀yí sílẹ̀, ojú rẹ̀ ṣáná wàìwàìwàìwàìwàì. Ẹrù jẹjẹ. Ọba tó sọ menopause di menostart. Ta ló gbàgbọ́ bá lè bímọ ní 90 years? Ọlọ́run ọba ni. Ee, ee, Ọlọ́run bá. Ó yá, ẹ pariwo.
Ọlọ́run tó tóbi.
Ooo.
Ọlọ́run bá.
Kí wọ́n gbé ẹsẹ̀ mẹ́rin síwájú.
Gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, bí ẹ ti ń wọlé yìí.
Àṣẹ tó wà nínú àṣẹ Ọlọ́run máa jẹun.
Ẹ máa share program ìrọ̀lẹ́ yìí.
Láti inú àpáta.
Especially for the single brothers and sisters.
Ọba ògo.
Am I ready?
Ọba ògo. Kí ló lè ṣe? Kí ló lè ṣe?
Tálẹ̀ ojúlọ, kí ló lè ṣe?
Ọlọ́run
Am I ready for this relationship?
Pẹ̀lú ènìyàn. That is.
Am I ready for the marriage?
Àwọn ẹyẹ wọn gbóúnjẹ fún.
What are the things tó ṣeé ṣe kí ẹ bá pàdé nínú relationship?
Ta ló pèsè oúnjẹ yẹn?
Kí làwọn nǹkan tẹ̀ kí ń prepare fún tó máa ń ṣẹlẹ̀ nínú marriage? Am I ready?
Ọlọ́run bàbá Jídé, kí ló lè ṣe? Ẹni táyé ẹ̀ ti dàrú. Tó o bá wọlé, èèyàn gbàgbé ìrìn àjò. Ènìyàn gbàgbé ìyàwó ọdún láàrin ìṣẹ́jú kan. Bàbá talẹ̀ òjùlọ, ó sọra rẹ̀ di kékeré, á máa fò ìdààmú ọ̀lọ́gbọ́n. Gbé ọwọ́ yẹn sókè, Ọlọ́run tó tóbi.
Yes, Lord. Bí èmi ṣe máa ń bẹ̀rẹ̀ program rẹ̀,
Bàbá, Ọlọ́run bàbá bàbá.
èmi máa ń yin Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún mi.
Ayé ò bá. Ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n gbọ́.
Alátìlẹyìn Family Matter. Ìdí nìyí tí mo fi ń sọ fún gbogbo àwọn ènìyàn. Ẹ má pè mí Màmá Family Matter. Mi ò kì í ṣe Màmá Family Matter. I still remain your daughter, friend and sister, Yemi Adiola. I welcome you here, ma. Mommy Mercy Leonard. Good evening to you, ma. Happy weekend to you.
Bí a ti ń Olúwa tó lànà láyé.
Mi ò ṣe Mama Family Matters. I still remain your sister.
Olúwa tó fi gbó dídí hàn. Ó bá omi.
I remain your friend, Yemi Adiola. And nothing more but Yemi Adiola. Nítorí pé mi ò kì í ṣe ìyàwó Ọlọ́run. Òun ní àṣírí Family Matters. Don't call me Mama Family Matters. I still remain your daughter friend. Hey,
Mo sábà pé òní dójú tì.
Are you praising God where you are? My mommy, Alodolapo, you're welcome, ma.
Ọlọ́run ọba ògo.
Mommy Mercy Leonard, you still remain my mommy. Gbogbo ẹ̀yin ìyá tẹ̀ wà ní Family Matters pátápátá ní ẹgbàá wọ́n pọ̀ tẹ̀ bí mi. Ẹni tó bá máa rìn jìnnà, ó gbúdọ̀ ní ẹ̀mí ìtẹríba. And I am praying to God to help me to the end. Your daughter, Yemi Adiola. Bàbá.
Ẹ̀yin ni bàbá, Elédùmarè o, ẹ̀yin ni bàbá sọ̀rọ̀.
Ẹ̀yin ni bàbá, tó tó bàbá. Ẹ̀yin ni bàbá, tójú bàbá.
Ọba ògo ṣáma ògo lọ.
Ọba ògo ṣáma.
Ògo lọ.
Amen, ma. Thank you so very much.
Ọba ògo ṣáma ògo lọ yá sọ̀rọ̀.
Ọba ògo ṣáma.
Olórí ayé bàbá ṣáma ògo lọ.
Ọba ògo ṣáma ògo lọ.
Ó yá pé ayé mi sọ̀rọ̀, ògo rẹ̀ o, bàbá o, ẹ pariwo.
Ayé mi sọ̀rọ̀, ògo rẹ̀ o, bàbá.
Ayé mi sọ̀rọ̀, ògo rẹ̀ o, bàbá, ó yá ẹ sọ̀rọ̀ sókè.
Ògo rẹ̀ o, bàbá.
Ó yá pẹ̀lú ìfòsókè. I'm going higher, yes I am. I'm going higher today. Ó yá sọ̀rọ̀. I'm going higher, yes I am. Ọba ògo.
I'm going higher today.
Lọ́dún 2018.
I'm going above the shadow.
Yeah.
Into the presence of God.
Ó yá sọ̀rọ̀. Into the presence of Jesus. Yeah.
I'm going higher today.
Ó yá wí.
Mommy mi Tolú Adélẹ́gàn. Thank you for teaching me how to be humble. Ara àwọn ẹ̀kọ́ tí ẹ kọ́ mi ni bí ènìyàn ti ní ìtẹríba kí ó lè rìn jìnnà. Thank you so very much, ma. He reigns, he reigns
You are lifted up.
Above other gods. Above other gods.
Ebube, ebube, ebube.
Above other gods. Above other gods.
Oya, oya, you are lifted up.
Above other Sórí ètò Family Matters live on Facebook with Yemi Adeola. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gba àdúrà ní orúkọ Jésù. Alágbára tó ń gbé inú ọ̀run, ọba tí ń gbé inú ọ̀run pògèdè ọ̀rọ̀. A gbé ọ ga nítorí pé ìwọ ni Ọlọ́run wa, ò yí padà. Ọba ayérayé, gba ọpẹ́ wa. Jésù ọmọ Ọlọ́run, gba ẹ̀yìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa fàánú dáríjì. Ọlọ́run wa, à ń lọ nínú program tòní, Olúwa máa bá wa lọ. Járí ọ ní orúkọ Olúwa. Nígbà tí àwọn ènìyàn rẹ bá fẹ́ rí èmi ọmọ rẹ Yẹmí Adéọlá, Olúwa jẹ́ kó rí ọ. Gba ẹnu mi sọ̀rọ̀, kún ẹnu mi, kún ọkàn mi, kún ara mi. Ìwọ ojú mi kó sọ̀rọ̀ ògo rẹ ká lè máa yìn ọ́. Ní orúkọ Olúwa, mo gba àdúrà fún gbogbo àwọn single brothers and sisters tí wọ́n jẹ́ Family Matters members. Ní orúkọ Olúwa, ẹ ò ní ṣìyàn, ẹ ò ní ṣíléwọ̀, ẹ ò ní ṣi nọ́mbà mú. Jésù Kristi Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin sisters mi, ẹ̀yin brothers mi níbi gbogbo tí ẹ ti ń wò mí. Thank you for being part of my vision. Thank you for supporting me all the time. Mo dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ti ń fi sub yín tẹ́ fi ń wo program mi. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára mi, bí ó ṣe nípa oore ọ̀fẹ́ tí mo rí gbà níwájú Ọlọ́run àti níwájú ẹ̀yin ènìyàn Ọlọ́run gbogbo wọ̀nyí. Thank you for being supportive. Thank you for staying with me. Thank you for believing in my vision. Thank you for believing in my dream. Ní orúkọ Jésù Olùgbàlà, ìran rere yín á ṣẹ, àlá rere yín á ṣẹ. Thank you so much. Mo mọ̀ ọ́ lóore. Thank you for being part of my life. Thank you for being part of my world. Thank you. God bless you. Kó tó di wípé mo wọnú program ti ìrọ̀lẹ́ yìí lọ, ní gbogbo ọjọ́ Monday sí ọjọ́ Friday, there's a program tó máa ń wáyé nínú péjì mi kejì, Altar of Prayer. Altar of Prayer program yẹn máa ń wáyé láti ọjọ́ Monday sí ọjọ́ Friday ní 5 ìdájí. Yes, nígbà tí wọ́n rò wípé oorun dùn mọ́ ẹ̀yẹn, dá oorun mójú kó fi bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bíbélì sọ wípé ó ní àwọn tó bá wà ní kùtùkùtù òwúrọ̀ ni yóò rí o. Ẹ jẹ́ kí èmi àtẹ̀yin jọ wá Ọlọ́run ní kùtùkùtù òwúrọ̀ kárí ire tiwa gbà. Yes, it's a church with, yes, we are church without walls. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ ń fi àánú, ó fi ń dá wa lóhùn. Ẹ̀yin náà, ẹ dẹ́ kí ẹ wá gbádùn oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi. Ẹ lọ search fún Altar of Prayer page, ẹ máa rí picture mi níbẹ̀, ẹ máa rí logo níbẹ̀. Ẹ join kí ẹ dẹ̀ tún like bákan náà. Ní gbogbo ọjọ́ tí aago 7 alẹ́ ni a máa ń ṣe Family Matters for the Couples, níbi tí a ti máa ń sọ family matters, it matters. Níbẹ̀ ni a ti máa ń sọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó láàrin lọ́kọ-láya tí wọ́n ti gbé ara wọn sílé. Ní gbogbo ọjọ́ Wednesday ní aago 5 ìrọ̀lẹ́ sí aago 6 ni a máa ń ṣe Bible study nínú péjì mi kan náà, Altar of Prayer. Ní gbogbo ọjọ́ Saturdays ní aago 7 alẹ́ ni a máa ń bẹ̀rẹ̀ Family Matters for the Singles, níbi tí a ti máa ń sọ "Singlehood, my strength, not my barrier." Ẹ lè máa darapọ̀ mọ́ wa ní gbogbo inú programs yìí nípa báwo. Ẹ̀yin ẹ join page yìí kí ẹ dẹ̀ tún like bákan náà. Anytime tí n bá wà online, kí a lè máa gba notification. God bless you as you are doing so in the mighty name of Jesus. This is your daughter, your friend and your sister, Yemi Adeola. Tẹ̀bá wa fẹ́ wo pé òkè ibo gan ni Ọlọ́run pe arábìnrin yìí sí, I am an evangelist, ajínrere obìnrin. Ìdí èyí ni mo fi ń bẹ gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run pé kì í ṣe ìgbéraga, kì í ṣe pé bóyá mo gbé ara mi ga tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ yín ni mí, ọ̀rẹ́ yín ni mí, arábìnrin yín ni mí. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí Mama Family Matters. I will continue to be saying this on my program títí tó máa fi dé gbogbo àwọn ibi tó yẹ kó dé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má pè mí Mama Family Matters, ẹ má pè mí Mama Altar of Prayer. Ọlọ́run ní àṣírí gbogbo àwọn programs tó gbélé mi lọ́wọ́. Ẹ má jẹ́ kó rí mi wú ju fìlà lọ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí orí mi, ẹ má jẹ́ ó wú ju fìlà lọ. I remain your daughter. Ọmọ yín ni mí. Ẹ má pè mí màmá, ẹ má pè mí ní màmá, mi ń ṣe Mama Family Matters. Ọlọ́run ní olùpilẹ̀ṣẹ̀ program wà ní orúkọ Jésù. Tí ènìyàn bá ti ń gbìyànjú láti gba ọlá àti ògo tó yẹ fún Ọlọ́run, Láti gbà fún ara rẹ̀, ẹ̀tẹ́ àti àbùkù ló máa ń bá bọ̀ bẹ̀. Ẹ jẹ́ ká rántí ọba Nebukadnessari. Ó ní kí à ń ṣe nípa agbára mi ni mo ṣe kọ́ gbogbo àwọn ìjọba yìí. Ó rìn wọgbó. Nígbà tí Hẹ́rọ́dù ọba sọ̀rọ̀ tí gbogbo ìlú sọ wípé ènìyàn kan ló ń sọ̀rọ̀, ohùn Ọlọ́run ni èyí, nítorí pé ó kọ̀ láti dá ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì sọ wípé áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀, ó lù ìdín jẹ́, ó sì kú. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígbà tí ẹ bá ti ń pè mí ní Mama Family Matters, ṣé ọgbọ́n orí mi tàbí ìmọ̀ mi ni mo fi ń ṣe program yìí? Rárá. Ohun gbogbo tí ó ń ṣẹlẹ̀ nínú Family Matters, nínú altar of prayer, ìmọ̀ sí Ọlọ́run ọ̀gá ògo jùlọ ni. Fún ìdí èyí, ẹ jọ̀ọ́, nítorí tí ẹni eléyìí wípé oore ọ̀fẹ́ ni, ẹ jọ̀ọ́, ọpẹ́ yẹn, ọlá yẹn, ẹ bá mi dá padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Tí Ọlọ́run bá lo programs mi láti fi settle relationship yín, láti fi settle ìgbéyàwó yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kì í ṣe Yẹmí o, bí ò ṣe ẹni tí ó fi ọgbọ́n náà fún mi láti lè fi ṣe èyí. Ẹ bá mi dá gbogbo ògo yẹn padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló ṣe é nínú Family Matters, kì í ṣe Yẹmí Adéọlá. God bless you in the mighty name of Jesus. Bí ẹ ti ń wọlé yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bá mi share program yìí as many times as possible so as to help others, and make sure you are inviting. Yes, my darling husband, thank you so very much for reminding me this. And again, they should stop calling me mommy. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ tó bí mi, ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ yé pè mí mummy, mi ò ń ṣe mummy, ọmọ yín ni mí. Ẹ jọ̀ọ́, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Kì í ṣe ìgbéraga. I hope you understand me. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pẹ́ nínú ọjà ògo. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ ohun tí yóò lé mi jáde nínú ọjà ògo. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ìyá Triple H ni mí. Bẹ́ẹ̀ ni, ẹ lè pè mí ní mummy Triple H. Àwọn Ọlọ́run fi fún mi, H ló bẹ̀rẹ̀ orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. So ẹ lè pè mí ní mummy Triple H, màá appreciate ẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. I want to believe that you really understand me this evening. Ọlọ́run á ṣàánú fún ní ìrọ̀lẹ́ yìí. Kí ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí? Topic wa ni "Am I ready?" Ṣé mo ṣe tán? Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi sọ fún wọn nínú WhatsApp, ẹ nínú Family Matters group nínú WhatsApp wípé Family Matters for the Singles ó ti bẹ̀rẹ̀, kí wọ́n má ṣe wọn tí ò ní ṣe pẹ̀lú ayé wọn, pẹ̀lú relationship wọn presently, kí wọ́n jẹ́ ká jọ ṣe program yìí ní ìrọ̀lẹ́ yìí. Mo fẹ́ rí Tósìn Fagbọ́lá, mo fẹ́ rí Ẹwà Tómi, Ẹwà Jésù, mo fẹ́ rí Adésànmí Ọláwùnmí, Zibeb mi ò tí rí, mo ti rí Ọláyínká Ọláwùnmí ní ẹ, mo ti rí Ọláyínká Ọlọ́rọ̀ mi níbí, mi ò tí rí àwọn ènìyàn bẹ́ẹ̀, àwọn tó sí naked, gbogbo àwọn ènìyàn wa nínú Family Matters group on WhatsApp. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pé kí wọ́n wọlé. Bẹ́ẹ̀ ni o, Mummy Triple H, God bless you in the mighty name of Jesus. Am I ready? Yes. Ask yourself this question. You single brother, single sister that you are watching me this evening, ask yourself now, am I ready? Am I ready for this relationship? Am I ready for this wedding? Oh, yes, you are ready for your wedding. But ask yourself, am I ready for the marriage? Truly, you are planning to get married very soon. Ask yourself this evening, am I ready? Today, while I was thinking, kí ni mo fẹ́ bá ẹ̀yin ènìyàn Ọlọ́run yìí sọ? Thank you so very much, ma. Thank you. I really appreciate your presence here, ma. Mercy Leonard. Thank you so very much. Now, I was just asking myself, pé kí ni mo fẹ́ bá àwọn ènìyàn sọ nírọ̀lẹ́ yìí? At the time, I told my little baby, mo ní orí mi ò boot. I was just, oh, thank you, God bless you, my darling. I was just thinking, ah, kí ni mo fẹ́ bá wọn sọ? Then I heard that voice clearly. Am I ready? Ṣé mo ṣetán? There are so many young guys, young ladies going into relationship without preparing themselves for the things tó ṣeé ṣe kí wọ́n bá pàdé níbẹ̀. Truly, you are right. Truly, you are of age. Truly, people are looking up to your own day of wedding ceremony. But just ask yourself this question: Am I ready? Am I ready for this guy disturbing me, running after me up and down, be my girl, be my lady? Am I ready to go into relationship with him? Am I ready?
This young lady tí beauty ẹ̀ ń pè mí, máa bọ̀, máa bọ̀, wá ṣe wá ṣe. Am I ready to be into relationship with her? Am I ready? This young man tá a jọ ń plan ìgbéyàwó yìí, tá a jọ ń ṣe pẹ́pẹ́ fúrú, tá a ti jọ máṣọ, tá a ti jọ ṣoríṣiríṣi, in fact, tá a ti jọ lọ sanwó ring, tá a ti sanwó cake, tá a ti sanwó ọ̀, tá a ti ṣe gbà. Just ask yourself this evening, am I ready? Am I fully ready to live with this guy? Will I be able to live with him till the end of my life? Won't he end my life untimely? Am I ready to live with this lady? Will I be able to handle her? Will she be submissive to me? Will I be able to talk to her in one word and she will understand? Will I be able to be in her life and I'll be the only person in her life? Will I be able to raise godly children with her? Will I be able to raise godly children with him? Will he allow me to be the kind of woman I want to be? Will he allow me to fly? Allow my voice to be heard? Will this man allow me to become real me? Will this lady allow me to become real me? Am I ready? Ask yourself this evening. Today's program is for all. For all singles. Oh my goodness, thank you so very much. I really appreciate this. Ẹ jọ̀ọ́, bí ẹ ti ń wọlé yẹn, make sure you are sharing this program o. Invite your brothers, invite your sisters, invite your friends. All those people tí wọ́n ń lo sọ́ọ̀bù wọn, tí wọ́n fi ń wo ijó, tí wọ́n fi ń wo àwọn nǹkan tí ò ní ṣe pẹ̀lú life wọn. Tell them to join this program now. Am I ready? As a single brother and sister, this is a question you should ask yourself. Are you ready for relationship? Are you ready for marriage? My brother, Ayodele Kole Michael, you are welcome in Jesus' name. Are you ready for marriage? Are you ready for relationship? Are you ready before you go into it? See, torí wípé o ò tí ì ṣetán relationship ní gbogbo nǹkan tó fi ń ṣe bí ó dàrú mọ́ ẹ lójú. Now listen to me this evening. Inú relationship tí mo wà yìí, ṣé mo ready fún wọn? Because kó tó lè mọ̀ wípé o ready fún relationship, there are some things tó o gbọ́dọ̀ mọ̀ wípé o lè ṣe, you can do. There are some things you must know wípé ó wà nínú ẹ, that you are not faking it, you are not just pretending, you are a real person. You want to be real you in that relationship. You are not there to cause your partner pains. You are not there to jilt. You are not there to break his or her heart. Are you ready for this? Now, there are so many people that are not ready. They are not really ready for relationship. But because they don't want to feel lonely, because they don't want to feel lonely, they go into relationship, and when they are in that relationship, they won't have peace just because they are not ready for the relationship. There are so many people tó jẹ́ wípé truly nígbà kan wọ́n máa believe pé àwọn ò tí ready, àwọn ò tí really fẹ́, kò tí really sí time táwọn ní kò tí tó pín fún wọn, fún iṣẹ́ wọn, fún any partner. But because people around them wọ́n ń bother wọn pé, "Ah, báwo ló ṣe máa dàgbà tó lè tó ní ní boyfriend? Báwo ló ṣe máa dàgbà tó lè tó ní ní girlfriend? Báwo ló ṣe máa dàgbà tó lè tó ní ṣe gbá tó ní ṣàwo?" And this is affecting them. It is really affecting them. It is affecting them real bad. I'm telling you. There are so many people out there today tó jẹ́ wípé wọn ò fẹ́ feel lonely.
Are going out with their partners. I want to go out with my own partner. Òun ni wọ́n bá dénú relationship. It's not as if they are really ready for it. Wọn ò ready for relationship at all. They are not, but nítorí wípé àwọn ò fẹ́ feel lonely. Torí kí ọ̀rẹ́ wọn máa wò pé eléyìí ò ní girlfriend, eléyìí ò ní boyfriend, tí wọ́n fi gbà fẹ́ni tí wọ́n gbà fún. Now, laughter tí wọ́n gbà fẹ́, wọn ò fìgbà kan ní àlàáfíà ní relationship yẹn because they are not really ready for it. The marriage has been hell on earth. For relationship before going into it. Ọ̀rẹ́ mi tó bá tẹ̀lé sọ pé òun ò ṣe mọ́. Okay, am I ready for commitment? Am I ready for the things tó máa ń ṣẹlẹ̀ nínú relationship? Now listen to me. Your relationship before marriage, sexual intercourse is not allowed biblically. Tó o bá ní iṣẹ́. The network is really misbehaving this evening. The network is really, really misbehaving. Now, there are some things tó máa ń ṣẹlẹ̀ nínú relationship tó jẹ́ wípé you as a young lady, you as a young man, you are not prepared for it. And táwọn nǹkan bí ilé bá ti wá ń ṣẹlẹ̀, the next thing tó máa wá sí mind ẹni pé let him go or let her go. I want to be alone. I want to be alone. It is because you are not well prepared for the relationship. You are not ready for the relationship before going into it. Now, how can you be ready for relationship? Willing to do some things that might not be convenient for you at times. Willing to do some things that might not be convenient for you at times. Nígbà míì, you just have to sacrifice some things just to make your partner happy. Mommy Rashidat Abiodun, you are welcome in Jesus' name. Now, number one thing that you must be ready for in your relationship, because the network is really misbehaving, so I want to be fast enough. Number one thing is you must be ready for commitment. Before going into relationship, you must be ready for commitment. Yes. Being ready for commitment. Ní ọ̀pọ̀ ìgbà, maybe your girl or your man wants to take you out. Àbí bóyá any date. When you are not ready for commitment in your relationship, òun ló máa fà tó ń jẹ́ pé you just be like, "Okay, hello, dear, hello, honey. Are you ready now? Should I come?" You'll be like, Come for what? Sorry about that. Come for what?" Ah, ẹni ẹ máa feel bad pé, "Ah, mo rò pé sọpá ń jáde lẹ́ni. Oh, I'm so sorry, mo ti gbàgbé o."
It is because you are not really ready for this relationship. You are not ready for the relationship. You are not committed. Satoluwani Oluwanifemi, you are welcome in Jesus' name. It is because you are not ready. If you are ready, ó ti máa mọ̀ wípé ìwọ àti partner ẹ ẹ ní date. And this is part of what that is breaking up relationships today. When you are not committed, your sissy is sick, your man is down because you are not committed. Kò sí ọkọ̀ ẹ̀ ń bẹ̀, ó ti sọ fún ẹ o. You are like, "Ah, mo ti gbàgbé ṣá." You won't believe it. Mo ti gbàgbé wípé bọ̀bọ̀ is sick, your sissy is sick. The number one thing you should do is you must be ready for commitment. Èmi ò sọ̀rọ̀ commitment ìbálòpọ̀ o. Èmi ò sọ̀rọ̀ nípa yẹn. Mi sọ̀rọ̀ nípa commitment tó lè lead ẹ̀yin méjèèjì into sin. Nǹkan tí mo ń sọ ni wípé ẹ̀yin méjèèjì, you must be committed. Ẹ gbọ́dọ̀ wà ready fún commitment. Ẹ gbọ́dọ̀ prepare ara yín fún commitment in your relationship before going into it, please.
Because you are not committed. Kò sí ọkàn ẹ̀ pé ó ti sọ fún ẹ o. You are like,
You must be committed o, if truly you want your relationship to work. Then the number two is you must be ready for true love. You cannot be telling me wípé o nífẹ̀ẹ́ ẹni tó ń fẹ́ and you're dating like two, three people. No now. A kò lè sin Ọlọ́run pẹ̀lú mámọ́nì, Bíbélì kan sọ bẹ́ẹ̀. O ò lè nífẹ̀ẹ́ èèyàn méjì bákan náà. No. You must be ready for true love. Ẹni tí mo fẹ́ gbà fún yìí, kó o tó gbà fún, what are the things tó rí nínú ẹ̀? What are the things tó rí nínú ẹ nìyẹn? Or you just want to go into relationship pé kó má bàa feel lonely, kó lè bá ẹ ṣe fill in the gap? If you are into relationship because you want that person to fill in the gap for you, you will always have problem with that person. Torí àwọn gap kọ̀ọ̀kan máa wà tí ò ní lè bá ẹ fill. And then ò bá tí wọ́n bá ẹ feel it, you feel like eléyìí ò tiẹ̀ wà romantic, eléyìí ò tiẹ̀ wà ṣe kéré, eléyìí ò tiẹ̀ ṣe gbá, eléyìí ò tiẹ̀ ṣàwọ́. But tó bá jẹ́ wípé o ti ready fún true love before going into it, there won't be any problem in your relationship. Today's topic is, am I ready? Ṣé mo ṣetán? Am I truly ready? Am I ready? Are you ready truly? Olo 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 ń fẹ́ èèyàn. You don't have anything, o ò feel anything fún ẹni yẹn. O ò feel anything fún. Gbogbo nǹkan tó wà after ni owó, the gift tó ń fún ẹ. I welcome you here, my darling sister Ewatomi Ewa Jesu. You are welcome in Jesus' name. Nǹkan tó wà after ni àwọn aṣọ tó ń rà fún ẹ. Nǹkan tó wà after ni àwọn owó tó ń kó fún ẹ. Nǹkan tó wà after òun ni àwọn nǹkan tó ń rí gbà ní ọwọ́ ẹ̀. It is not that you truly love this person, so why are you into the relationship? You must be ready to give your partner true love, true love, true love. Ìfẹ́ òtítọ́. Àìsí ìfẹ́ òtítọ́ ó ń ba ọ̀pọ̀lọpọ̀ relationship jẹ́ lónìí. Are you sure you truly love your partner? That person you are dating now. Are you sure you truly love that person? Do you love him enough for him to become your husband? Do you love him enough for you to take him to your house? Do you love her enough to become your wife? Do you truly love that person before you go into relationship? These are the things you must get ready for. You must be ready to be committed. You must be ready to love that person truly with all your mind, with all your heart, with everything in you.
You must be ready for the relationship before going into it. Singlehood. Now, number three, you must be ready for amendment. You must be ready for amendment. Àwọn nǹkan kan wà. Don't call me mommy o, don't call me mommy. I am Yemi. You're welcome, my darling. Mo ti miss yín bí báyìí. Yes, you must be ready for amendment. There are so many things you must mend. Maybe the way you talk, the way you dress, the way you walk, the way you relate with people. Tí partner bá ti ń try láti mold yẹ, o gbúdọ̀ ṣe é mold. Má sọ ara ẹ di ẹja gbígbẹ tí ò ṣe é ká. In your relationship, be ready for amendment. Be ready for amendment. Now, number four. Eléyìí máa funny díẹ̀. You must be ready for misunderstanding. Yes, in your relationship, you must be ready for misunderstanding. Now, let me tell you this. If anyone is telling you pé èmi àti sisi mi a jà rí,
Wàláì.
Tó ń sọ fún ẹ pé èmi àti sisi mi, èmi àti pàdí mi a jà rí, that person is just deceiving you. While going into relationship, be ready for misunderstanding. Misunderstanding. And this misunderstanding ni wípé o gbọ́dọ̀ ready wípé ìjà máa máa ṣẹlẹ̀ láàrin wa o, ṣùgbọ́n kò ní di ọjọ́ kejì. Ìjà máa máa ṣẹlẹ̀ láàrin wa o, misunderstanding máa máa wáyé o, ṣùgbọ́n kò ní di next minute. Bó ṣe ń ṣẹlẹ̀ la máa parí ẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀ la máa yanjú ẹ̀. You must be ready for it. Because so many ladies are not ready for misunderstanding in their relationship. Tí misunderstanding bá ti wáyé láàrin àti pàdé wọn, you be hearing like, he's an animal. Ẹranko ni. Tó bá rí pàdé ọ̀rẹ́ mi, wọn ò jà rí. Irọ́ ni, bàbá ńlá irọ́ ni, irọ́ ni. Nígbà kan tí Jésù Olúwa tó ru ẹrù ẹ̀ṣẹ̀ gan déwájú bàbá, bàbá yí ẹ̀yìn sí Ọlọ́run, bàbá ó yí ẹ̀yìn sí, torí ojú Ọlọ́run kì í rí ẹlẹ́ṣẹ̀. So báwo ni ìwọ tó ń bí wọ́n bí ẹ ní ilé tí wọ́n bí wọ́n, even twins, ìbejì tí wọ́n tún inú kan tí wọ́n bí ní ọjọ́ kan, wọ́n ní misunderstanding. Tó bá ti ready, tó ti ready ní ọkàn yín pé misunderstanding máa ń wáyé nínú relationship, wá ti mọ̀ pé tó bá wáyé láàrin ìwà àti ẹni tẹ́jọ́ ń fẹ́ ara yín, dandan ní kẹ́ ẹ parí ẹ̀. Kì í ṣe pé kó wá lead sí wípé àṣemọ́ mi ò ṣe mọ́ o, you just go your way. Èèyàn mélòó ló fẹ́ sọ fún yín pé go your way? Èèyàn mélòó ló fẹ́ fẹ́ nígbèsí ayé ẹ̀? As a lady already, o ti lose count. My dad, wọ́n tún dé, mummy wọ́n dé. Adésọmí Ọláwùnmí Adédoyin, cousin ọkọ mi from another family, how are you doing this evening? Good evening, happy weekend to you and thanks for yesterday. See, torí pé o ò prepare ara ẹ fún reason nìyẹn tó jẹ́ pé misunderstanding wáyé láàrin ìwọ àti èèyàn tẹ́jọ́ ń fi ara yín, and the next thing is for you to call or to send message wípé, "Hello, I am no more interested in this relationship. This relationship, kìnìún kan is over." And see, stop fooling yourself. Already o ti lose count. Àbídà Ọláyínká mi, bóyá bíi 200 ni wọ́n ti lose count, all because of àwọn nǹkan tí ò nítumọ̀ tó yẹ kẹ́yìn méjèèjì jọ talk over it, kẹ́dẹ̀ kúrò lórí ẹ̀, but because you are not really ready for it. Torí pé o ready, kò sí relationship tí ò ní tiẹ̀.
Àwọn àtìyàwó wọn, they don't have misunderstanding. So stop fooling yourself all because ìwọ àti ẹni tí ẹ jọ ń fẹ́ra yín, ẹni misunderstanding kékeré tí ò ní tù, and the next thing ni wípé mi ò ṣe mọ́, send message, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Now tell me, tó bá jẹ́ pé inú marriage ní irú kan yẹn ti ṣẹlẹ̀, ọkọ mélòó ló fẹ́ fẹ́ láyé ẹ̀? Ìyàwó mélòó ló fẹ́ fẹ́ láyé ẹ̀? As you are preparing yourself for misunderstanding in your relationship, you must also prepare yourself to forgive and forget, to live your normal life. May the Lord help you in the mighty name of Jesus. Ọlọ́run kó ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù o. And the number five, you must be ready for corrections. You must be ready for corrections. Níbi tí pride èèyàn míì dé, ìyá àti bàbá tó bí gan wọn lè correct. You be like, "I am an adult. Adult ni mí now. Àgbàlagbà ni mí now. At least mo ti over 18." Pẹ̀lẹ́ o, ìyá ayé. Grandmother orílẹ̀-èdè. Listen to me. If you want your relationship to work out well, to be healthy, o gbọ́dọ̀ ṣetán fún ìbáwí in that relationship. Tí olólùfẹ́ bá ti lè correct ẹ báyìí, ogun dé, "I am no more interested" ni, kì í pẹ́ sí ẹlẹ́nu. Ìgbéraga wèrè náà ni. Bàálù, wọ́n ti wá gbàgbé wọ́n ṣe lè fẹ́ bàálù tó bá fẹ́ ní àfẹ́jù, yóò bẹ̀ dànù pàwọ́. Tó bá tún wá fẹ́ normal, tó bá kí nídùú bí nídùú ṣe kéré yẹn, tó bá kì í bọ̀, ó máa release atẹ́gùn inú ẹ̀ ní. Kí ni problem ẹ̀? You must be ready. Àbúrò mi tún sẹ́là, ẹ ṣe jọ ẹ̀yin tèmi, ẹ tún dé ní alẹ́ nìyẹn. You must be ready for corrections in your relationship. Ẹni tí ẹ jọ ń fẹ́ra yín, ó ní orí ọ̀fẹ́. He or she has the grace to correct you and you must listen. Kí ló ṣe é? Wọ́n sọ fẹ́ ipò tí rojọ́ jù wípé o yàtọ̀ sẹ́yẹ òròfó ìwọ ni. Next thing ni pé "I am no more interested." Ẹ set I'm done, I'm done with this relationship. Ìpẹ́ sí wọn lẹ́nu. I no correct you. Ṣé wọ́n ni bàbá mi ni? Ṣé wọ́n ni ìyá mi ni? Ó ní mo ti sọ̀rọ̀ jù. That is part of my career. Ló jẹ́ kó máa rojọ́ bí ẹni tó gbígbá lé lórí. Àtẹ tó fi lọ ẹ́, àtẹ tí ò fi lọ ẹ́. Wọ́n sì máa fi ayọ̀ ju ẹ lẹ́nu lọ́jọ́ kan. Wọ́n correct ẹ báyìí, ò fẹ́ gbọ́. Ẹ ojú ẹni gbogbo nǹkan ṣe. And this person is trying to correct you. Maybe you should stop this. You will never listen. Ẹni tó ń fẹ́ ìnífẹ̀ẹ́ débi pé ó ń try àti sọ fún ẹ pé bó ṣe ń múra òun make sense. Tó máa múra, tó máa ṣe ìyá àbèjì ẹ sílẹ̀, tó máa ṣí bàrà ìdí ẹ sílẹ̀. Ó ní kò make sense. Ó ní ṣé wọ́n ló bí mi ni? Ṣé mummy mi àti daddy mi ò rí mi bẹ́ẹ̀ ni? Nítorí wípé o ti sọ̀rọ̀ ẹ di mọ̀mọ́ fún daddy àti mummy, wọn ti wú ẹ̀ sí yàrá ẹ̀. And this person is trying to correct you now, you are not ready to listen. And you want your relationship to work. By the time tó máa fi ṣe relationship ẹ̀ lórí 100, bóyá ń gbà ìwà á mọ̀ pé kì í ṣogun ló ń bá ẹjà, wípé ogun ara ẹni. Àti wọ́n bọ̀dá tó máa fi owó ara ẹ̀ kó owó ara ẹ̀ lọ sí ọjà, tó máa lọ fi ràkísà wálé. And your lady is telling you wípé òun ò fẹ́ crazy jean tó ló ń wọ̀ yìí, òun ò fẹ́ àkísà tó ló ń kó sí. You will never listen. Ẹ̀mí inú ẹ̀ ò ní jẹ́ kó gbọ́. Tó bá yá, wà wá mọ̀ pé ogun ilé kọ́ ló ń jà. Nígbà tó wá wá 50, tó wá máa gorí òkè lọ, tó máa ń pe àwọn tó nílò ọkọ, tó bẹ́ jáde bí ẹ̀fọn. You must listen, listen, listen to your partner when he or she is trying to correct you. You must listen to him or her when you are going into relationship. This is part of what you must be ready for. This is part of what you must prepare yourself for. You must be ready to take corrections. Misunderstandings máa wáyé. Commitment, o gbọ́dọ̀ wà ready fún. O gbọ́dọ̀ ready fún true love. O gbọ́dọ̀ ready náà fún eléyìí ni. You must be ready for corrections. Singlehood. Now to number six. You must be ready for trust. You must be ready to trust your partner. Ṣé wàá fẹ́ gbọ́? Yorùbá sọ nǹkan kan.
Wọ́n ní ẹni tí a máa bá rìn tí a máa fura sí, ká má bá rìn. Ẹni tí a bá ti ń bá rìn, wọ́n ní kí a má fura sí. See, if you don't trust this person you are dating, if you don't trust him enough, if you don't trust her enough, please, I am begging you, don't go into marriage with him or her, because that marriage will know no peace. Please, when you are going into relationship or in that relationship you are, you must trust and you must be ready to trust your partner. Oh my Jesus. Wọ́n dẹ̀ pé obìnrin mi, hello, mo rí pàdí ẹ̀, mo rí pàdí ẹ̀ ní club, mo rí club tó bá rí bó ṣe ń smooch girl kan, ṣe ló ń smooch ẹ̀ tó ń ṣe kinní kan. And the next thing, mo mọ̀, he's an idiot. He is an animal. Mo mọ̀ wípé ó lè ṣe. And you pick up your phone like that. Hello, gbogbo nǹkan tó ṣe bá pátá ni mo ti gbọ́, everything tó ṣe ní club ni mo ti sọ fún. Now listen to me. Ìwọ ṣe má sọ relationship tiẹ̀ di òkun tó ń wó riri tí ìwọ náà tún wà riri. Why not take it easy? Take it easy on yourself, please. You must trust this person you are dating or you are about to date. If you are planning this relationship to lead to marriage, please, you must learn to trust your partner. Torí pé kí ni àwọn nǹkan tó lágbára ju ti relationship ló máa ń farahàn nínú marriage. You must learn to trust your partner. You must trust your partner, please. Kì í ṣe gbogbo nǹkan tó bá sọ fún ẹ. Thank you so very much. My new son, Tammy. Trust is like a mirror. When it's broken, it can't be fixed again. Hey, yes, thank you. They should learn to calm down. They should try to be calming down. God bless you. Ní ọ̀pọ̀ ìgbà, kì í ṣe gbogbo nǹkan tó bá gbọ́ ló jẹ́ òótọ́. There are so many ladies out there tí wọ́n ń jealous ẹ that they don't want your relationship to work out well. You must learn to calm down before attacking your partner. Níbi tí ìwà oríṣiríṣi ọgbọ́n burúkú tó ti wá dé, technology tó ti dé lónìí, wọ́n dẹ̀ gbé picture obìnrin, wọ́n dẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ picture ọkùnrin, á dẹ̀ dàbí pé wọ́n jọ yà papọ̀ ni. Take things easy on your relationship, on your partner, please. Kì í ṣe gbogbo nǹkan tó bá gbọ́ ló jẹ́ òótọ́. Bíbélì sọ wípé ó ní kí a wádìí ohun gbogbo dájúdájú, kí a di èyí tó ń ṣe òtítọ́ mú. Wádìí gbogbo nǹkan dájú, kó o di èyí tó jẹ́ òtítọ́ ibẹ̀ mú. Learn to rest a little. You are reminding me of this boy this evening. Yes. Learn to rest a little before you react. Ẹni tó ń ro ẹjọ́ olólùfẹ́ fún ẹ láì dáa yìí, you just ask yourself, ṣẹ́ni ń fi àlàáfíà fún mi? Ẹni tí ò bá ti fẹ́ kétí èèyàn di, kò fẹ́ kí inú èèyàn dùn ni. Ẹni tí ò fẹ́ kí etí ẹ di, kò fẹ́ kí inú ẹ dùn ni. Take things easy. Wádìí ohun gbogbo dájúdájú, kí èyí tó jẹ́ òtítọ́ ibẹ̀ mú. God bless you in the mighty name of Jesus. Singlehood. Down to number 7. You must be ready to accept your partner. You must be ready to accept your partner for whom she is or for whom he is. Gbọ́ mi, ìwọ lè ti ilé olówó wá kí partner ẹ kó jẹ́ ọmọ atẹrọ̀fọ̀ dìde. Ọlọ́run dá wa bákan náà. Nítorí pé wọ́n ti ilé olówó wá, má torí ti bẹ́ẹ̀ sọ partner ẹ kó sọ di ọmọ ọwọ́ ẹ̀.
Kì í jẹ́ kí relationship wà healthy. Má torí ti bẹ́ẹ̀ kó wá máa jẹ́ kí ẹnìyẹn look less of him or herself. Má torí ti bẹ́ẹ̀ kó wá sọ wípé bóyá ó sọ fún ẹ pé à bó ṣe ń ná owó yìí, bó ṣe jẹ́ ká fi ètò sí, and the next thing tó sọ ni wípé ṣówó bàbá ẹ̀ ni mo ná, àbókó wá láti ilé bàbá ẹ̀. It is because you don't accept that person. O gbọ́dọ̀ lè accept partner ẹ̀ fún irú ẹni tó jẹ́, fún irú ohun tó jẹ́. Ẹ má ṣì mí gbọ́. Mi ní kó accept partner torí pé ń gba ẹ lójú báyìí nínú o. Tó bá ti jẹ́ pé partner ẹni tó máa abuse ẹ, my dear, bọ́ bàtà ẹsẹ̀, gbọ́n eruku ẹ̀ méré. But àwọn nǹkan kan wà tó gbúdọ̀ accept olólùfẹ́ ẹ̀ sí. O gbúdọ̀ lè accept ẹ̀ fún irú ẹni tó jẹ́. Because his mother or her mother or bóyá bàbá, maybe because they are sick and you're like, ah, wọ́n rí mi lára, ah, I don't think I can live with them, ah, kí ló ṣe é? Mummy mi sọ fún mi, wọ́n máa ń pa òwe kan. Mummy á ní, "Love me and love my dog." Fẹ́ mi kò fẹ́ràn ajá mi. Mummy mi á ní, ẹni tí a bá fẹ́ràn, bàbá rájá ẹ̀ á sọ lóko ni. If you don't love me and you see my dog, o máa stone mi. Now listen to me. Love this person, accept this person fún irú ẹni tó jẹ́. Torí pé ìwọ, àwọn òbí tiẹ̀ wọ́n wà healthy. Tí àwọn òbí tẹ́niyẹn tí wọ́n wà healthy, you're like, "Ew, ah, jeez. Báwo ló ṣe ń live pẹ̀lú wọn? Oh my, you're really trying. Kí ló ṣe é? Ẹ ṣe fòyàn family rẹ̀ náà lé ó. Ẹ ṣe fòyàn rí jájẹ. Iná kan lálàáfíà ju tọ́ ní ìlú lọ. Máa rẹ balẹ̀, calm down. Accept your partner fún irú ẹni tó jẹ́. Accept his family. Accept her family. Tó bá nífẹ̀ẹ́ mi, wà nífẹ̀ẹ́ ohun tí mo ní. It is not possible kí ẹwà tó mi sọ wípé òun nífẹ̀ẹ́ mi, kó lóun kórìíra ọmọ mi Hephzibah. No, ìfẹ́ mi, reason ni wípé èmi ló kọ́kọ́ mọ̀ kó tó mọ ọmọ mi. Ìfẹ́ tó ní sí mi ló máa transfer sí ọmọ mi. Now, when you truly love your partner, o gbúdọ̀ lè accept ohun gbogbo tó ní. O gbúdọ̀ lè accept ohun gbogbo tó ní. Ah ah. Lára àwọn nǹkan tó gbúdọ̀ bá wọ inú relationship ẹ̀ kó tó lead sí marriage, òun ni mo sì ń mẹ́nu bà yìí. Mo sì máa fi ẹnu bà àwọn nǹkan tó ṣeé ṣe kó bá pàdé nínú ìgbéyàwó tó gbúdọ̀ prepare ara ẹ fún. But please, as you are coming in, make sure you are sharing this program. This is Family Matters for the singles. Singlehood, my strength, not my weakness. Then number 8, you must be ready to leave every other person for your partner. O gbúdọ̀ ṣetán láti fi àwọn ẹlòmíràn, àbí bò ní ṣe sọ báyìí, àwọn distractions, o gbúdọ̀ ṣetán láti fi wọ́n sílẹ̀ nítorí ẹni tó ń fẹ́. O wà nínú relationship, nínú relationship tó wà yìí, kò ṣeé ṣe fún ọ ní kò easy fún ẹ láti fi ex yẹn sílẹ̀. And anytime tí ìwọ àti pàdí ẹ bá ti ní misunderstanding, ex ẹni the next person.
Relationship. Ah, ìwọ ló dẹ̀ fà bá mi o. Ìwọ ló dẹ̀ fà bá mi o. Hey, my mistakes, my lessons. Okay, oh, no problem. I think I love that. My mistakes, my lessons. Now listen to me. Before going into relationship, you must be ready to leave every other person. Nítorí wípé o ṣe rí ẹni yìí, ó lówó, ó ní mọ́tò, ó ń dress well. Ó tún shift kúrò lọ́dọ̀ ẹni tó ń date presently. Ah! Bọ̀bọ̀ yìí hot. Ah! Bọ̀bọ̀ yìí ní six packs. Máa wo rhymes tó ń lò. Torí ìṣòro obìnrin mi ní dashboard. Ah! Jesus Christ. Ọmọ ojú ọ̀rọ̀ lárí tó sọmọ ìlọ́lá níyọnu òun lobìnrin mi. Dashboard yìí ni wàhálà yín. Tọ́lá náà ti gbé yín síwájú mọ́tò báyìí, tẹ kẹsẹ̀ yín sí dashboard. Wàhálà yé yín ti yanjú. Ọlọ́run mọ́jọ kẹsẹ̀ lórí eléyìí tí ó gbẹ̀mí ẹ̀. Before going into relationship, you must be ready. You gbúdọ̀ zero minded. But no other person is coming between my partner and I. Kò sírú kan tó fẹ́ padà fi tán èmi Olúyẹmí jẹ́ o. Adéọlá nìkan ni mo fẹ́ dojúkọ. Kò sírú mọ́tò tó ṣẹ̀fẹ̀ gbé wá. Adéọlá mi tẹ́ mi lọ́rùn. Kò sírú kan tó ṣẹ̀fẹ̀ fi lọ̀ mí. Adéọlá mi ò lè ṣe fún mi. You must be ready to leave every other person. Before going into relationship, you must be ready for this. God bless you in the mighty name of Jesus. Bẹ́ẹ̀ ni àwọn family dashboard. Lọ́jà ti gbé yín síwájú mọ́tò tí wọ́n ṣí èsì lẹ́yìn lórí. Tó o bá ní èsì nínú ilé yín, tí o bá sí èsì, tí mọ́mí àti dájì ò lágbára èsì, wọ́n lágbára standing fan. Even gan wọ́n atẹ́gùn Ọlọ́run gan ṣara láǹfààní ju gbogbo àwọn nǹkan tá à ń sọ. Má parẹ́ kú lórí dashboard. Má parẹ́ kú lórí nǹkan tí ò ní ìtumọ̀. Torí kò fẹ́ kẹsẹ̀ sórí dashboard. Wàhálà yìí lè ti tó. When you see young guy like that, ó bẹ̀rẹ̀ sí máa fò bí ẹ̀fọn ni. Ó sì máa fò bí labalábá. You won't believe that guy. Ah, bọ̀bọ̀ yẹn sweet. Bọ̀bọ̀ yẹn wà pa. Wọ́n máa yẹ kí bọ̀bọ̀ yẹn wà pa tó máa fi gbé gbálí ẹ lórí. Bóyá yára ẹ̀ ń brain. Before going into relationship, you must be ready to leave every other person. God bless you in the mighty name of Jesus. Single good. Now, to number 9. You must be ready to contribute to the greatness and achievement of your partner. Number 9, you must be ready to contribute to the greatness and achievement of your partner. Ah. You must be ready to contribute to the greatness and achievement of your partner. Before going into relationship, before going into relationship, o gbọ́dọ̀ ti ṣetán ní ọkàn, you must be ready wípé anything láti lè sọ partner mi yìí di ohun tó fẹ́ dà láyé, I am ready to support. Maybe your partner wants to go into music industry and you're like, jọ kọrin kí n gbọ́ná, sórin yẹn kọ kí n gbọ́ná. Ah, ta ló ń tàn ẹ́ báyìí? Orin tó kọ ìgan tó dùn létí ara ẹ̀ wá, má dára ẹ láàmú. Ọlọ́run ò fi ṣe orin rán ẹ, tó bá kọrin wọn ò lè ta o. Jẹ́ ká wá nǹkan míì tó lè ṣe. Even tí partner yẹn ò bá ní ohun orin, even if he or she cannot sing well, kì í ṣe tiẹ̀ ní láti put it down, láti run it down. You're like, hey, orin ta ló kọ yìí? Orin tó gbẹ́ làbí jẹ́ kó gbá ẹ mú. Ó máa sú ẹni tó máa rán ẹ lẹ́wọ̀n.
Ṣe kọrin bí ẹlẹ́yìn. Lọ́gbọ́n fẹ́ go into nursing. Hey, Jesus Christ. Irú ẹ̀kọ́ náà wá ń bẹ, ọmọ agún ẹni ẹlẹ́ni lórí iṣan. Wọ́n gún wọn pa. Ọpọlọ mélòó ló wà lórí ẹ? Ọpọlọ mélòó ló wà lórí ẹ? No, don't do that to your partner, please. If you're not ready to support other people's vision, don't go into relationship. Our enemy of progress. See, there are so many things you must be ready for in your relationship. You must work yourself on this. O gbọ́dọ̀ lè ṣetán nínú ọkàn ara ẹ láti lè ṣe àwọn nǹkan tó bá yẹ kó o ṣe nínú relationship ẹ. Mo wà lórí program. Mo wà lórí program, èmi ń sọ bí Ọlọ́run ṣe fi sí mi lọ́kàn láti bá yín sọ ọ́ ní alẹ́ yìí. If you know that you are an enemy of progress, pé kò sí nǹkan rẹ̀ tó sọ létí ẹ̀ rí tó wù ẹ́ láti support, don't go into relationship. Kí ló dé? Adé ẹ sọ fún ẹ wípé seriously, law ló wù mí kí n lọ study. Law ló wù mí kí n lọ study. Yeah. Ìwọ obìnrin ni ẹ o. Ó ṣe bẹ́ẹ̀ sí ọkùnrin tó fẹ́. Ìwọ. No, mi ò understand ni o. Ìwọ as in, kí ló rò débẹ̀? Ah. Ó dẹ̀ rò pé ó lè work ṣá. Wò ó, ṣé kí n advice ẹ̀? Mi bá ní kó lọ máa ta plantain chips. Plantain chips lówó lórí, àwọn èèyàn ń jọ̀gẹ̀dẹ̀ gan-an o. Ṣọ́ọ̀bù ní family tiẹ̀ ní tó ní kọ́ ọmọlọ́mọ lọ́ máa ṣòro ọ̀gẹ̀dẹ̀. Kí ló dé náà? Kí ló dé náà? Learn to support his or her vision. Allow your partner to become what he or she wants to become in life. Má sọ ara ẹ di enemy of progress. Listen to me. News kan trend maybe last month or so. I think it happened in South Africa. Tí guy yẹn lọ propose sí sisi ẹ̀ ní KFC, and a lady just posted it on Twitter. Ó posted sórí Twitter. Ó wá posted sórí Twitter pé South African men are so broke and this and that. Lójú tiẹ̀, ó fẹ́ run wọn down. But lo and behold, what she did ni Ọlọ́run fi lift àwọn people yẹn, tó fi lift wọn up. In what way? Òun post láti fi yẹ̀yẹ́ wọn ni. Bó dẹ̀ ṣe post kìíní yẹn, she was like, "Who does that? Ta ló propose sí sisi ní KFC torí pé broke?" And truly, tẹ́ bá wo fídíò yẹn, máa mọ̀ wípé àwọn méjèèjì, they don't really look good. And lo and behold, àwọn KFC wọ́n bá bá wọn ṣe, wọ́n ṣe mọ́tò fún wọn, àwọn company tó ń rán wedding gown, àwọn tó ń ṣe wedding ring, àwọn tó ń ṣe cake, àwọn olórin bẹ́ẹ̀ sí ṣòfò. December yìí ni wedding wọn. As of last month, three pages àwọn nǹkan tó ti wọlé fún wọn. Listen to me, don't be an enemy of progress in your partner's life. Be ready to support his or her vision, and may the Lord help you in the mighty name of Jesus. God bless you. Singlehood. Now to number 10. You must be ready for all the challenges your relationship might face. Number 10. O gbúdọ̀ ṣetán Ó lè afford 2,000, ó lè afford 3,000. You're like, eh? Ṣé nǹkan tí mo fẹ́ wọ̀ ni? Ọlọ́run máa jẹ́. Ọlọ́run ní jẹ́. Ìyà tó yẹ kí màá tó yẹ kí n jẹ, ìyá mi ti jẹ. Èmi kọ́ mo kọ, orí mi kọ́ yà. Orí mi kọ́ ya ń tèmi o, orí mi kọ́ ya. Orí mi kọ́ ya ń tèmi o, orí mi kọ́ ya. Àánú ẹ̀ ń ṣe mí. Èèyàn mélòó ló fẹ́ sọ fún pé ò ṣe mọ́? All because they are facing the challenges of life. Yes, the problem is not the problem, but our attitude towards the problem. You must be ready for anything that comes up in your relationship. Wọ́n ti mọ̀ wípé anything tí ìbá ṣẹlẹ̀ nínú relationship, you are ready to fight it together with your partner. Be ready to fight anything together with your partner. Bóyá obìnrin kan ló yẹ dé wá ń fi ìdí àti àbèjì tó fẹ́ máa fi seduce pàdé ẹ̀, ìjà kọ́. Be ready to support him to fight that lady. Kì í ṣe ìgbà tí ìgbà mú ni mú sọ̀rọ̀. There are some things you must know as a young lady. Sorry, tí boyfriend ẹ, tí fiance ẹ, tóbìnrin kan bá ń disturb ẹ, tó dìídì fẹnu ara ẹ̀ sọ wípé this person is disturbing me and mi fẹ́ go into relationship tàbí nǹkan bẹ́ẹ̀, tí ẹni wípé success tí orí obìnrin yẹn bí obìnrin sí obìnrin. You don't need to pick up your phone and you're like, mo rò pé orí ẹ̀ ò pé ṣá. Are you sick? Wọ́n ní wọ́n fẹ́ máa bá mi du ọkọ, ìwọ máa bá mi du ọkọ. Ah, ah, yé ṣe bíi tout. Bó tẹ̀ jájẹ́ gúnlẹ̀ gan ló dàgbà sí. Fi ìwà bí ọmọ Ọlọ́run kún. There are some things you can do tó jẹ́ wípé obìnrin yẹn máa learn láti ọ̀dọ̀ ẹ pé wow, so wọ́n rí àwọn obìnrin lórí wọ́n sì pé bí eléyìí. Don't put yourself into trouble. Má bẹ̀rẹ̀ wàhálà tó ní lè yan. Ju àìníye àwọn obìnrin ni wọ́n ti sọ ẹ̀mí wọn nù nítorí pé wọ́n fi ọpọlọ ja ìjà wọn. Má jẹ́ kí ọ̀kan yà ẹ́ ní wèrè. Orí mi ò lè gbàbọ̀dé, orí mi ò lè gbàbí, orí mi ò lè gbàbọ̀dé, orí mi ò lè gbàbí. Bíbélì sọ wípé ó ní kí a gbàdúrà, kí a máa ṣọ́ra. Be ready to face any challenges. Challenge those challenges in your relationship. Fight it together with your partner in the mighty name of Jesus. Now, getting ready for marriage is very important in the journey of our lives, because there are so many things that will never happen in your relationship, but will show forth in your marriage. What are the things you must be ready for in marriage? Those things you must prepare yourself for in your marriage. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé kò ní ṣẹlẹ̀ nínú relationship ṣùgbọ́n tó máa ń ṣẹlẹ̀ nínú marriage. Number one, you must be ready for commitment in your marriage. Jẹ́ pé commitment wà nínú relationship, bákan náà ó wà nínú marriage. As a man, o lè sọ wípé torí iṣẹ́, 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 iṣẹ́ all the time, kò má ráyè fún ìyàwó àtọmọ. You travel also, ẹ̀jẹ̀ Àjàlá travel all over the world. And when you are back, wọn tẹ̀ tún ní mọ wọn kò ní sí ìyàtọ̀ nínú ìgbà tó jáde àtìgbà tó wà lé. Your marriage, òun náà máa need commitment o. So you must be ready, you must prepare yourself for commitment in your marriage. Number two, you must be ready for sexual intercourse in your marriage. Sexual intercourse is not in your relationship. If you do it in your relationship, you are just sinning against God and not against Yemi Adeola. You are sinning against your body.
Tó dẹ̀ mọ̀ pé àgọ́ ara ẹ̀yìn, Bíbélì sọ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni, so àgọ́ ara yẹn ló ń defile. But in your marriage, you must be ready for sexual intercourse. Àti tó máa dé level kan tí wọ́n fúnra ẹ̀ máa béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ àbí tó máa béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé, "Jésù, ha, why now? Ṣóúnjẹ ni?" Let me tell you, in marriage, sexual intercourse is a food. Oúnjẹ ni. So you must prepare yourself for sexual intercourse in your marriage. As in good one ni o. As in nice ones, different styles. Wàá follow. Zainab, mo mọ̀ pé máa follow. Ọ̀pẹ látàárọ̀ mi ì rí ẹ. I have not seen you since morning now. Now, ó débi you are following, follow. You just follow, follow. Because when you people are married, all I want to hear from your husbands ni wípé, "Ah, àwọn ọmọ yìí lẹ́kọ̀ọ́. Ah, àwọn ọmọ yìí wọ́n lẹ́kọ̀ọ́." Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn o. So in your marriage, be ready for sexual intercourse in the morning, in the night, in the evening, in the middle of night. Be ready for it in your sitting room, in your bedroom, in your kitchen, in your dining table, everywhere in your house, even in the bathroom. Be ready for it. So prepare yourself, prepare your mind. Wípé nǹkan tí mo lọ sínú ìgbéyàwó ni wípé God bless you. Be ready for it. Don't let anybody deceive you. Má jẹ́ kí ẹnikẹ́ni máa tàn ẹ́ jẹ. Ìgbà tó bá ti wù ẹ́ nìkan ni ọkọ ẹ gbọ́dọ̀ súnmọ́ ẹ. Ìgbà tó bá ti wù ẹ́ nìkan, wọ́n da ilé ẹrú o. Lóòótọ́, ó máa ń rẹ ènìyàn. Anytime ni o. Nítòótọ́ máa ń rẹ ènìyàn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Ṣùgbọ́n even if you will tell your husband, kì í ṣe pé kó máa rẹ̀ ẹ́. Fódìdí oṣù 3 ó sì ń rẹ̀ ẹ́. Irú rírẹ̀ ìsọnù wo nìyẹn? Má jẹ́ kí rírẹ̀ ìsọnù kọ̀ọ̀kan bá ẹ wá ní ilé ọkọ. Prepare your mind. Be ready. Then number three, you must be ready for pregnancy. Ee, Ọlọ́run bá mi ṣàánú yín. You must be ready for pregnancy. O gbúdọ̀ ṣetán fún oyún. Gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ọkùnrin. Tí ìyàwó èèyàn mi bá ti lóyún, wọ́n di ọ̀tá ara wọn nìyẹn. Oríṣiríṣi changes ló máa ń wá sí ara obìnrin. Obìnrin mi lè sanra, obìnrin mi lè máa yọ́tọ́, obìnrin mi lè máa bì, obìnrin mi ó lè má lè jẹun kó nítorí ti bẹ́ẹ̀ kó máa rù. Nítorí pé ìyàwó ẹ lóyún, brother, iṣẹ́ tó o ṣe sí lára ló ń farahàn. So you must be ready to stay, to be with her while she's pregnant. Ìwọ obìnrin náà, o gbọ́dọ̀ prepare mind ẹ. O ò lè wọ ilé ọkọ kó sọ wípé o fẹ́ máa jẹ bọ̀dọ̀ oníbọ̀dà, kó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ alájẹsẹ́ o. Ìkan wà lẹ́yìn kíní máa ṣe kíní nìṣó oyún ni. So you must prepare yourself. Má jẹ́ kí ẹnikẹ́ni fi oyún níní bà ẹ́ lẹ́rù. Oríṣiríṣi ọwọ́ ni obìnrin ní. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, tí n bá lóyún, mi ò ń funfun. Eléyìí ọ̀pọ̀ obìnrin lóyún, ẹsẹ̀ ẹ̀ funfun, ọwọ́ ẹ̀ funfun, ojú ẹ̀, mi ò ń funfun. Mi ò kì í yọ́tọ́, mi ò kì í bì. Ètò nígbà ẹni mi sùn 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 láyé. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, tí n bá lóyún, mi ò ń funfun. Eléyìí ọ̀pọ̀ obìnrin lóyún, ẹsẹ̀ ẹ̀ funfun, ọwọ́ ẹ̀ funfun, ojú ẹ̀, mi ò ń funfun. Mi ò kì í yọ́tọ́, mi ò kì í bì. Ètò nígbà ẹni mi sùn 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 láyé. Mi ò ń sùn jù. The only time tá lè fi mọ̀ wípé Yẹmí ti lóyún nígbà tí inú mi bá yọ. Time tẹ bá dẹ̀ ti notice wípé inú mi yọ, oṣù mi ti pé ni o. So now, oríṣiríṣi ọwọ́ ni obìnrin ní. Tí n bá dẹ̀ lóyún, kì í ṣe pé kí n tóbi kí n má gbọ̀nà. At the time, ọkọ mi gan máa bèrè lọ́wọ́ mi pé, èè, ìwọ ọmọbìnrin rẹ̀ ọkọ wà nù oyún báyìí.
Torí kò bí mo ṣe ń ṣe, very stubborn, very agile, bí mo ṣe ń ṣe ò yàtọ̀. Ìgbà tó bá yẹ kí n sùn ní màá sùn. Ìgbà tí mi ò sí inú oyún gan, wọ́n lọ́jọ́ tí mo sùn ní aago 2, mo wà nínú oyún, wọ́n lọ́jọ́ tí mo sùn láago 2, mo wà nínú oyún, wọ́n lọ́jọ́ tí mo gba àwẹ̀ ní aago 3 ọ̀sán. Wípé èèyàn wà nínú oyún, ó wá ń jẹun ìṣẹ́jú ìṣẹ́jú, ẹnu ẹ̀ ò dákẹ́. Yes, I am gbóyún pamọ́ stomach. But àwọn obìnrin kan wà tó jẹ́ wípé tí wọ́n bá ní oyún, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ sí wọn. Obìnrin mi ò ní ní àlàáfíà. Má jẹ́ kí lè bá ẹ lẹ́rù. Ara àwọn nǹkan tó gbọ́dọ̀ là kọjá ni for you to become a successful woman, a successful wife, a successful mother in life. Pregnancy is part of it. So prepare yourself for it. Prepare yourself for it. Oyún níní wà nínú ìgbéyàwó. Prepare yourself for it. Ọlásùnkànmí Ọmọkùnmi, you are welcome, sir. Mommy Ọlọ́runṣọlá, you are welcome in Jesus' name. So prepare yourself for it in your marriage. Don't let anybody scare you away. Gbogbo aláboyún ló ń yọ́tọ̀, èmi ò ń yọ́tọ̀ o. Gbogbo aláboyún ló ń funfun tí gbogbo èèyàn máa mọ̀ wípé ó ti lóyún láyé. Bí ìyá mi ṣe jẹ́ agbẹ̀bí, ìyá tó bí mi bó ṣe jẹ́ agbẹ̀bí tó, tí ò bá ṣe test fún mi, kì í mọ̀ bóyá mo lóyún o. Torí mi ò ní yí padà sí bí mo ṣe wà. Oríṣiríṣi ni o tí mo ro eléyìí tí Ọlọ́run fi fún ọ. Tí ẹni láti gba àdúrà. Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn. Yes, oríṣiríṣi ọwọ́ ni obìnrin máa ń gbé jáde nínú oyún. Tóbìnrin mi bá wà nínú oyún, thank you ma, a máa nag ni, a máa kanra. You as the husband, prepare yourself for this. Lókè tó bá jẹ́ pé tọwọ́ ìkanra ló gbé wá, mo ti mọ̀ pé nǹkan tí mo ṣe sí lára ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Learn to live with her happily. Obìnrin mi á yọ̀lẹ. Bí bẹ́ẹ̀ ṣe lóbìnrin mi fi ọwọ́ gbé oyún ni, kì í ṣẹ̀bi ẹ̀. Ó wù láti ṣe iṣẹ́, ṣùgbọ́n ipá ẹ̀ ò ní gbé. Obìnrin míì tó bá lóyún ṣe lá máa dákú, á máa faint ni. Tóbìnrin míì bá ń kanra nu oyún, púpọ̀ nu wọn kì í ṣe ẹ̀bi wọn, kì í ṣe ẹ̀bi wọn. Learn to live with her happily. Learn to calm her down. Learn to love her the more. Learn to show her some love. And you woman, you lady, planning to get married, wà á lóyún, tó bá ti rí pé ọwọ́ ìkanra ló mú wá, learn to control yourself. Learn to control yourself. O lè control nagging yìí, má jẹ́ kí nagging control ẹ. Bẹ́ẹ̀ wípé wàá nu oyún, má sọ̀rọ̀ ẹ di ọ̀bùn. Wẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta tó bá jẹ́ pé o máa ń wà nílé tó ráàyè. Yes, tó bá wà nílé tó mọ̀ wípé o máa ń rí ààyè, o lè wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bí o ń lọ síbi iṣẹ́, make sure wípé o wẹ̀ lẹ́ẹ̀mejì. Take good care of yourself. Àwọn òkòkò wà tí wọ́n máa kọ́ ẹ ní hospital tí wọ́n máa tẹ̀lé. Tó bá lóyún, wà get olive oil, original olive oil with cotton wool, wàá máa fi nu orí ọmú ẹ, preparing yourself for your baby, preparing yourself in your duduke situation. Prepare yourself in your marriage. You will surely get pregnant. Pregnancy is not a disease. Kì í ṣe àìsàn, kì í ṣe àìsàn ló gbé sínú. Kì í ṣe àìsàn. Irú oore ọ̀fẹ́ tí mo ní, kì í ṣe gbogbo obìnrin lónìí. Tí n bá lóyún, máa ṣeré pa, máa ṣeré bó ṣe wù mí, máa, in fact, mo bẹ́ sílẹ̀ níbì kan lọ́jọ́ kan, mummy mi pariwo. Ah! Wọ́n ní ṣé mo fẹ́ kó bá wọn ni? Kò sí nǹkan tó fi ṣe mí. Ee, ma Adéwùmí fún mi láyọ̀. Live stream mi ní o, but ẹ máa rí wò lórí YouTube. Ẹ máa rí wò lórí YouTube. So prepare yourself.
Of what will happen in your marriage. Prepare yourself for it. When you are pregnant, learn to clean your navel, learn to clean your nipples. And husband, ẹ má rí ìyàwó yín bí ẹ bọra ńgbà tí wọ́n bá ti wà nínú oyún. Ẹ ti bẹ̀ sí máa prepare ọkàn yín fún ìyàwó yín. Nílò yín nígbà tí wọ́n bá wà nínú oyún. Wọ́n nílò ìfẹ́ yín. Ẹ súnmọ́ wọn dáadáa nígbà yẹn. Ẹ bá wọn ṣeré. Ẹ máa fi wọ́n lọ́kàn balẹ̀ that lọ́jọ́ ìkúnlẹ̀, ìrọ̀rùn ló máa bá dé. Oh, God have mercy o. Now, number four, you must be ready for labor pains. In your marriage, after pregnancy, okay, after intercourse, your pregnancy, after pregnancy, be ready for labor pains. Ó vary, ó vary, fi ọkàn ẹ balẹ̀. Torí ìrọbí ọmọ, fi ọkàn ẹ balẹ̀, it is normal. Tí ẹ ò ní já sí ikú, àbí ìlú máa já sí. It is part of the experience of motherhood. I said something on my program, I think some weeks, some months ago. Nígbà tí mo bí àkọ́bí, mo rọbí. At least for over 24 hours. But nígbà tí màá bí àwọn tó kù, ìtọ̀ ni mo fi rọbí o. Bí mo ṣe ń tọ̀ ní ọ̀nà ńlá fún àwọn ọmọ mi. Bí mo ṣe ń tọ̀ ní ọ̀nà ńlá fún àwọn ọmọ mi. Yẹmí Adéọlá, Yẹmí Adéọlá on YouTube. Bí mo ṣe ń tọ̀ ní ọ̀nà ńlá fáwọn ọmọ mi. Nígbà tó dẹ̀ tí mo wà ní 9 cm, mo dẹ̀ ní labour pain within 15 minutes, mo dẹ̀ bímọ. Maybe it's the network with you, Ọláyínká Ọlọ́rọ̀, because mo monitor ní bíbá yìí. Bóyá network ọ̀dọ̀ ẹni. Mo monitor program yẹn ń bíbá yìí. So please prepare yourself. Prepare yourself for labor pain. And while you're preparing yourself, while you're getting ready for it, make sure you're praying to God. Ọlọ́run jọ̀ọ́, má jọ̀ọ́ ní mí lára ju bí ó ti yẹ lọ. God bless you in the mighty name of Jesus. Now, number five, you must be ready for sleepless nights. Àwọn ìṣọ́ òru tí wòlíì ò yàn fún ẹ, àwọn ìṣọ́ òru tí pásítọ̀ ò yàn fún ẹ. Táláboyún mi bá ti lóyún, kò ní lè fẹ̀gbẹ́ sùn, kò ní lè rọrùn sùn. Ṣé tó bá tún wá bímọ, prepare yourself for sleepless night. Reason ni wípé for months ni àwọn ọmọ yẹn fi máa ń jí ní òru. Á máa ṣe wọ́n bíi pé wọ́n ṣì wà nínú ní ọ̀sán, wọ́n á fi gbogbo ọ̀sán sùn. Tó bá di òru, wọ́n á máa ṣeré wọn. So those are the periods tó need láti máa breastfeed, láti máa tọ́jú ọmọ ẹ. Sir Ibikunle Michael, you are welcome in Jesus' name, sir. So another thing you are getting prepared for before you are going into marriage, don't just prepare for your wedding day, prepare for your marriage. Another thing tó fẹ́ máa prepare rẹ fún ní sleepless night. Wàá ṣe ìṣọ́ òru. Wàá ṣe ìṣọ́ òru. Even kí mummy ẹ, kí ìyá ọkọ ẹ, kí wọ́n wà ní ọ̀dọ̀ ẹ. Àwọn kan náà máa bá ẹ kí ọmú ẹ sẹ́nu ọmọ. You have to wake up in the middle of night and breastfeed your child. Ọlọ́run, God will see you through, ma. So prepare yourself for sleepless nights, and God will see you through in the mighty name of Jesus. Now, number six, you must be ready for childbearing. O lè sọ wípé torí pé o ti bí ẹyọ kan tó rọbí. Sir Prince Abiodun, good evening, sir. You're welcome, sir. How is my angel doing? Wípé o ti bí ẹyọ kan torí pé o rọbí ò wá bímọ mọ́. No. I said something earlier. Mo ní mo rọbí ọmọ mi àkọ́kọ́, ìgbà tó di àwọn tí yòókù nìtọ̀, mò ń tọ̀ ni. Títí tí mo fi wọ 9 cm, mò ń tọ̀. And in fact, doctor láti bèrè lọ́wọ́ mi pé ọmọ ibo ni mí. Wọ́n gbé pitocin sókè fún mi.
If I have a nurse here, Pitocin tí mo sọ yẹn máa yé wọn. Pitocin, wọ́n gbé Pitocin sókè fún mi. Ṣé ni mo fi ń tọ̀ o? Ìmọ̀ tí mo fi ń tọ̀ lọ́nà ńlá fún ọmọ mi. Ó dẹ̀ mo wà ní 9 cm, tẹ́ni ẹ̀ ṣe sọ pé ó máa tó bí 30 minutes níbo kó tó padà. Mo ti bímọ. So you just pray to God. Yes, Party Rider, mommy, good evening to you, ma. Prepare yourself for this. Wípé o bí ẹ̀yà kan rà bí no, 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 no. You just pray to God, Olúwa fi rọ̀ mí lọ́rùn. Á dẹ̀ fi rọ̀ ẹ́ lọ́rùn. Now, number 7, you must be ready for house chores. Iṣẹ́ ilé. You must be ready for it. Listen to me. Tẹ bá ṣẹ̀ marry tí ò ti sọmọ ń bẹ̀. Àbí bóyá ti bí ọmọ ẹ̀yọ̀ kan, bóyá ìwọ ń fọ abọ́, bóyá wọ́n ń gbálẹ̀, ọkọ ẹ bá ẹ fọ abọ́. Má sọ di iṣẹ́ ọkọ ẹ o, kò tọ́ sí ẹlẹ́nu. Má sọ fọkọ ẹ pé, "My dear, abọ́ wà ní kitchen náà, ṣẹ́ ní ìfọ̀." Ìkọjá yìí ni o. Ìkọjá yìí ohun orí kẹ̀kẹ́ gbáà ni. Kò tọ́ sí ẹnu ìyàwó láti sọ fún ọkọ ẹ o. "My dear, iṣu tí mo gbé kaná yẹn ti jiná, wá bá mi gún." Kò tọ́ sí ẹlẹ́nu o. So be ready. Olúkúnlé Babatunde, you are welcome, sir. Amen. Thank you, sir. Be ready for house chores. Be ready for it. Tí fi sí ọkàn yìí pé ilé mi ò ní máa dọ̀tí. Ilé mi ò ní máa wà dusty. Ṣo fẹ́ lọ́mọ ọ̀dọ̀ ni? Even tó bá máa ní ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ ò lè bá ẹ tẹ́ bẹ́ẹ̀dì wa àtọkọ ẹ. I welcome you here, sir. Daddy Abániṣe. Adéwálé Adéyẹmí, you are welcome, sir. Thank you, sir. Ọmọ ọ̀dọ̀ ò gbọ́dọ̀ tẹ́ bẹ́ẹ̀dì tí ìwà tọkọ ẹ̀ ń sùn sí. Ọmọ ọ̀dọ̀ ò ní anything í ṣe nínú yàrá ìwà tọkọ ẹ̀. Mommy Yemi Party Rider, I greet you too, ma. Thank you so very much, ma. Ọmọ ọ̀dọ̀ ò ní ẹ̀tọ́ láti wọ inú yàrá tí ìwọ àti ọkọ ẹ̀ ń sùn if truly you respect your husband. So be ready for house chores in your marriage. Now, to number 8, you must be ready for taking good care of your family, your husband, your wife, and your children. They must eat good. You must feed them well. You must be ready for it. They don't do it yet. You help, no appreciation. Okay, for all the ladies here, they cannot do that. For all the Family Matters members, they can never do that. Tí ọkọ ẹ bá ràn ẹ́ lọ́wọ́, tó bá ẹ fọ abọ́, tó bá ẹ ṣe àwọn nǹkan tó mọ̀ wípé iṣẹ́ ẹ ní bí ojúṣe ẹ bí ìyàwó, bí obìnrin, ẹ̀tọ́ ẹ sọ thank you, torí kì í ṣe iṣẹ́ wọn ni. Truly, we are to help each other, ṣùgbọ́n kò tó sí ẹnu àwa obìnrin láti sọ fún ọkọ wa wípé okay, wá kó wá bá mi ṣe wí eléyìí. God bless you in the mighty name of Jesus. So now you must be ready to take good care of your family, feed them well. You as the husband, o gbọ́dọ̀ make sure wípé network ẹ̀ náà stable bí o, bóyá network ọ̀dọ̀ yín ni. Torí mo ń monitor ẹ̀ ń bí báyìí. Ìwọ ọkọ, o gbọ́dọ̀ wà sure wípé ìyàwó ẹ, àwọn ọmọ ẹ, wọn ò rìn dọ̀tí. Bíbélì sọ fún gbogbo ẹ̀yin ọkùnrin to take good care of your home. Wípé ẹni tí kò bá pèsè fún ilé rẹ̀, wọ́n ní aláìgbàgbọ́ sàn jù ú lọ. So you as the man preparing to get married, o gbọ́dọ̀ fi sí ọkọ ẹ láti tọ́jú ìyàwó ẹ. Irun ò gbọ́dọ̀ kí gbogbo ìlà irun orí ìyàwó ẹ ti wá dí kó ti wá lẹ̀ kó má tẹ̀ wá rí ìlà orí ẹ̀ mú sà rárá o. Ẹ̀yin ọkùnrin ló tọ́ sí láti sanwó irun ìyàwó yín o. Bẹ́ẹ̀ni, ẹ̀yin ọkùnrin ló tọ́ sí láti sanwó irun ìyàwó yín. Ẹ̀yin ọkùnrin ló tọ́ sí láti ra panties àti bra àti tight ìyàwó yín. Ask me why. Ṣé rí ibi tó ń wọ bra, tó ń wọ panties sí yẹn, ibẹ̀ ní iléeṣẹ́ yín àkọ́kọ́. Ibẹ̀ lẹ ti ń roko, ibẹ̀ lẹ ti ń ṣọ́kọ, ibẹ̀ lẹ ti ń ṣoríṣiríṣi, ibẹ̀ ní ọ́fíìsì yín àkọ́kọ́. And you must take good care of your office. You must take good care of your office. Ẹ̀yin ọkùnrin ló tọ́ sí láti máa ra panties, láti máa ra bra, láti máa ra tight, láti máa ra underwears Iṣẹ́ yín àkọ́kọ́. So you women, ẹ̀yin ló tọ́ sí láti máa ra singlet, láti máa ra boxers ọkọ yín o. Torí nǹkan tó fi ń ṣe ọkọ ẹ, ẹrù ẹ tó fẹ́ jókòó tì nílé ẹ yẹn, ibẹ̀ ló ń wọ boxer yẹn sí. Number four, you must be ready for labour pains. That is number four. You must be ready for labour pains. So now you must be ready to take good care of your family. Ẹ̀yin ọkùnrin ló tọ́ sí, mo ń repeat ẹ̀, láti san owó irun ìyàwó yín. Bẹ́ẹ̀ ni o, kóló onírun àwọn ọkùnrin ní ẹ̀yin obìnrin, ní àwa obìnrin, kóló onírun wọn. Àdá elétí ní àwọn ọkọ wa fún wa. So we must take good care of ourselves. And we women, we must prepare ourselves. You ladies, then prepare láti wọ ilé ọkọ, prepare yourself to take care of your husband and your children. Give them good food. Give them good food. Learn new things. God bless you in the mighty name of Jesus. Now to number 9. You must be ready to take care of your in-laws. O gbọ́dọ̀ ṣetán láti tọ́jú àwọn àna ẹ. Bí ọkọ ẹ, rí wọn bí ará ilé ẹ, rí ará ilé ìyàwó ẹ, rí wọn bí ará ilé ẹ. Tẹ́yin méjèèjì ò bá ti kórìíra àwọn ará ilé ara yín, àlàáfíà tún máa jọba sí nínú ilé yín. So be ready to take good care of your in-laws. God bless you in Jesus' name. Now to number 10, you must be accommodating. You must be accommodating. Yes. Àpọ́n máa ṣe bí ajé eléegun. Ọ̀rẹ́ ọkọ wá kí ọkọ. Ẹ káàbọ̀. Ọ̀rẹ́ yóò sí nílé o. Àní wọn ò sí nílé. Ẹ pé wọ́n kẹ́ tó máa bọ̀ ni. Wọn ò sí nílé. Kí ló dé? If truly you want your marriage to work out well, o gbúdọ̀ wà accommodating. Yes, o gbúdọ̀ wà accommodating. You must be accommodating. Then ìwọ ọkọ náà, being a man ìyẹn ò sọ ẹ́ di lion, ìyẹn ò sọ ẹ́ di àmọ̀tẹ́kùn, kò sọ ẹ́ di ẹkùn, kò sọ ẹ́ di ejò, kò sọ ẹ́ di ajá nínú ilé. Daddy, ẹ̀yin náà ní dàtí mo accommodate. Kí pé kẹ́ rí àwọn àbúrò ìyàwó yín, ojú yín wá wà látàrí lójú ẹkùn, kí ló dé? Àárín wọn ló dàgbà sí i. Àwọn tẹ́ ẹ̀ fẹ́ rí mọ́ lé nìyẹn, àárín wọn ló dàgbà sí i. Ìgbà táwọn àbúrò ìyàwó yín bá ti wà round you. Daddy, kí ló ṣe yín? Kò sí. My dear, kí ló ṣe? Kí ni mo sọ yẹ kó ṣe mí? No, don't do that. You must be accommodating. Ẹ accept àwọn ara yín, ẹ accept ara yín. Ẹ wà accommodating. And may the Lord help you in the mighty name of Jesus. Now to number 11. You must be ready to take some certain things from your wife, husband, and even in-laws. Not all nonsense can be avoided. Àwọn kọ̀ọ̀kan wà tó gbúdọ̀ take if you want your family to be heaven on earth. Kì í ṣe gbogbo shit ló lè reject o. Kì í ṣe gbogbo nonsense ló lè avoid o. Àwọn nonsense kan wà tó gbúdọ̀ lè take just for your home to be peaceful. Either from your wife, from your husband, or from the in-laws. Amen. Thank you so very much, sir. I don't even know, maybe it's Saoma. Thank you so very much. I am so grateful. New song, Tammy. Thank you so very much. There are some certain things you must accept. You must take from your wife, from your husband, or from the in-laws. Ṣé o fẹ́ gbọ́? Fún obìnrin tó ń Plan láti wọ ilé ọkọ yìí, jẹ́ kí n pòwe kan fún ẹ. Ogun ilé ọkọ ní a ṣe má dáríjì ni. Ogun ilé ọkọ ní a ṣe má dáríjì ni. Tó bá ṣe àwọn ará ilé ẹ, wọ́n máa bẹ̀, wọ́n máa dáríjì ẹ, but ilé ọkọ, they will never forgive you. So you must go there pẹ̀lú ọpọlọ ẹ̀. Sori, wọ́n máa ń rí kò sí ilé tó wà, kò sí family tó wà tó jẹ́ pé wọ́n yìí ní ẹbọra tí wọ́n tó ń sìn. Ẹbọra tí wọ́n tó ń sìn tí mo mì ní wípé wọ́n á ní ẹnìkan nínú family wọn tó jẹ́ pé á lè á ní lára ju àwọn ìyókù lọ. Kò sí family tí ò sí rẹ̀ tó jẹ́ pé á ní lára ju àwọn ìyókù lọ. Ó lè jọ làbúrò, ó lè jọ ẹ̀gbọ́n, ṣùgbọ́n á ní lára ju àwọn ìyókù lọ. Tó bá nírò ẹ̀ lára ìlú wọn, o gbọ́dọ̀ fi òye àti ọgbọ́n bá wọn, wọ́n má bàa rí tiẹ̀ dì. Tó bá fún lésì, àwọn ìtàn ò ní tán lórí àwọn ọmọ ẹ lọ́la. So while preparing for your wedding ceremony, also prepare for your marriage and pray to God to help your marriage to work out well. Now to number 12, you must be ready to defend. Okay, number 12, you must be ready to love and trust your spouse. You must be ready to love and trust your spouse. Love him or her, trust him or her. And this will really help your marriage to be more peaceful. Now to number 13. You must be ready to defend. You must be ready to defend your spouse anytime, any day. You must be ready to defend your spouse anytime, any day. Bóyá láàrin family, láàrin ọ̀rẹ́, má gbé ìyàwó àbí ọkọ ẹ lé wọn lọ́wọ́. Ẹni tó bá tara ilé ẹ̀ lọ́pọ̀ ni kò ní ríra ní ọ̀wọ́n. Torí pé wọ́n ń dá owó kan ní family ẹ. Ọkọ ẹ ò tí wàá rí tiẹ̀ fún ẹ. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ pé lágbájá, kí ló ṣe ẹ ò tí ì dáwó tẹ̀? Wọ́n máa dá idiot tó gbé mi sílé ẹ̀ lóhùn. Idiot ẹ̀ ni ò fún mi lówó. Ọkọ mi ò fún mi lówó. ₦1 kò sí lọ́wọ́ ẹ̀. Ó tàn mí wọnú marriage wá gbọ́ mi. Torí ńgbà tó wọ́n bá máa wà lọ́wọ́, tí wọ́n bá wá fẹ́ gbìyànjú láti ra iyì fún, iyì yẹn ò ní ṣe é rà fún mi. Defend your husband nínú family ẹ, láàrin àwọn ọ̀rẹ́ ẹ. And you husband, please defend your wife. Ìyàwó ẹ ní ìgbéraga, a máa lè jáde nínú ilé yìí ni. Kò lè rí bẹ́ẹ̀ o, torí pé ẹ̀ mọ́ ni o. Tẹ́ bá mọ ìyàwó mi, ẹ máa wọ̀ pé ẹ́ ha, kò rí bẹ́ẹ̀ o. Bóyá mood tó wà nígbà tẹ́ ẹ rí i. Defend your wife. Ilé pé kò sọ fún àwọn ọ̀rẹ́ yìí gbà ṣé ọmọ àlè tí mo gbé sílé yìí, à ọmọ àlè ni mi mọ rírìn tí mo rìn lọ́jọ́ tí mo pàdé idiot tó gẹ́ ẹ̀ ní ìyàwó ilé ẹ̀ nìyẹn. Tí wọ́n fẹ́ gbọ́, ìwọ rò wípé ìyàwó ẹ̀ ló fi ń ṣe ẹ̀sìn, ara ẹ̀ ló fi ń ṣe ẹ̀sìn, torí ńgbà tó bá máa lọ, ìwọ yẹ̀yẹ́ ẹ̀ ni wọ́n máa dálẹ̀. Defend your wife, defend your husband any day, anytime. And now to number 14. You must be ready to be his or her prayer warrior. You must be ready to be his or her prayer warrior. Be ready to be your husband's prayer warrior. Be ready to be your wife's prayer warrior. You must have an altar of prayer. Yes. Be ready to work this out on your knees in prayer. Má sọ̀rọ̀ ẹ dìyàwó ẹlẹ́jọ́ wẹ́wẹ́. So you must be ready. And being ready for prayer, it starts now. Now, má sọ̀rọ̀ ẹ di ọmọ ilé ìwé tó ṣe ń kàwé fún ìdánwò lọ́jọ́ gọ́gọ́gọ́ tó fẹ́ ṣe ìdánwò. Prepare yourself ahead. Fi ara ẹ fún àdúrà.
Bid for contract, you must be ready to pray your way through, his way through. Nígbà tẹ́ ń face challenges, ẹ gbọ́dọ̀ lè gba àdúrà. Prepare yourself to be his or her prayer warrior. Singlehood. Now to number 15. You must be ready to learn new things. You must be ready to learn new things in terms of cooking, in bed, and about life generally. Nígbà tó o tí wọ ilé ọkọ, tó ṣì wà lọ́dọ̀ àwọn òbí ẹ̀, òróró, bóyá òróró lẹ máa fi ń dín ata rice, òróró lẹ máa fi ń dín ata rice, òróró lẹ máa fi ń dín ata iṣu, òróró lẹ máa fi ń ṣe ẹyin. Ṣùgbọ́n o lè marry kí ọkọ ẹ jẹ́ni tí ò fẹ́ràn òróró. Àwọn ènìyàn kan wà tó jẹ́ wípé òróró máa ń rìn wọ́n láyà. They don't like it. Bóyá ọkọ ẹ wá sọ fún ẹ pé, "Wá o, èmi ò fẹ́ òróró, epo ni kò fi máa ṣe ata iṣu fún mi, epo ni kò máa fi dín ata rice fún mi. In fact, tó bá fẹ́ dín ẹyin, epo ni kò fi dín." My darling sister, please learn how to do it well tó dẹ̀ máa wà tasty. Learn new things. Jẹ́ wọn pé I have been shouting this, I have been saying this on this program, wípé mo need the kitchen láti lè máa ṣe program, because there's a segment in this program nínú Family Matters tí a pè ní Housewives Strength of the Home. Last year ni program yẹn ti stop, ó dẹ̀ ṣì ń dùn mí. Àárí kitchen ni. Ní program yẹn láti máa ń kọ́ ara wa lóríṣiríṣi oúnjẹ, oríṣiríṣi ọbẹ̀ tó ní ṣe pẹ̀lú oríṣiríṣi ìlú, tòkè òkun ní tàbí ti ilẹ̀ wa. Mo nílò kitchen ní ìlú Àkúrẹ́ tí a lè máa lò, bóyá kitchen hotels ni, bóyá kitchen lẹ́yìn ó tóbi dáadáa tí ẹ mọ̀ wípé ó lè gba ènìyàn mẹ́rin conveniently. Gbogbo nǹkan tí mo nídìí ní kitchen yín kò ju nǹkan tí gbogbo nǹkan tá a bá fẹ́ kọ́ àwọn èèyàn, àwa la máa máa rà wá. So please, I nílò kitchen. Learn new things. The same way tó fi mọ rice sè náà ló fi ń sè, ó rẹ̀ ṣe é sè wọ ilé ọkọ bẹ́ẹ̀. No, àwọn ọkùnrin kan wà tó yẹ pé wọn kì í jẹ oúnjẹ ojú agbo, ṣùgbọ́n tó bá lọ sí party, wọ́n mọ bí rice, wọ́n mọ bí jollof rice party ṣe ń rùn, and that is what they want. Learn it. Kó o tó wọ ilé ọkọ, learn new things o. Má sọ ara ẹ di obìnrin tó sọ pé òun ní phobia fún kitchen o. Ẹnu obìnrin kan ni mo ti gbọ́ tó lóun ní phobia fún kitchen. Má sọ ara ẹ di obìnrin tó ní phobia fún kitchen. Mi gbọ́ rí láyé mi wípé èèyàn ní phobia fún kitchen. Learn new things. Bí wọ́n ṣe ń se oríṣiríṣi oúnjẹ, learn it. Ṣùgbọ́n tó bá wọ inú marriage, wà wá learn oríṣiríṣi torí bed. So may the Lord help you in the mighty name of Jesus. Now, with all I have said, ask yourself, am I ready for relationship? And am I ready for marriage? With the help of God, all of this will be very easy for you. But the major thing for you is to be ready and involve God in whatever you want to do in life. God bless you. Singlehood, my strength, not my barrier. Thank you for joining me on this program tonight. Before I go, yes, I am in Akure. I am in Akure. Akure ni mo wà. Akure mo fi. Before I go, program Family Matters kan máa wáyé ní December 26 ní ìlú Àkúrẹ́. Níbi tí gbogbo ẹ̀yin ènìyàn mi yìí tí ẹ ti máa rí mi face to face. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí mi rí, ẹ máa lè rí mi. So fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ Family Matters members, tí ẹ dẹ̀ fẹ́ nípìn sí program yẹn, vest máa wà fún Family Matters program yẹn ní December 26 ní ìlú Àkúrẹ́. May the Lord help us in Jesus' name. So fún gbogbo Matters. Okay, search fún mi ní orí YouTube, Yẹmi Adéọlá, Yẹmi Adéọlá lórí YouTube. Most of my messages, most of my programs ó wà ní ibẹ̀. So fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ní ìpín sí vest tí a fẹ́ ṣe, a máa ṣe program yẹn and it's going to be a very big program ní December 26. Ẹ máa pè sórí nọ́mbà yìí, 08130620449. Olúwatómisìn, Olúwatómisìn, àwọn máa ṣàlàyé fún yín. Tẹ́ bá fẹ́ jẹ́ part of the program coming up ní December 26, Family Matters program, níbi tí a ti máa sọ̀rọ̀ nípa marriage, a máa sọ̀rọ̀ nípa relationship, a máa sọ̀rọ̀ nípa health, a máa gbé doctor wá tó máa sọ̀rọ̀ nípa health. And fún ẹ̀yin tí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp, a ní group Family Matters ní WhatsApp. Oríṣiríṣi programs ló máa ń wá bẹ̀. Èmi fúnra mi máa ń ṣe teachings níbẹ̀. Then a máa ń gbé àwọn doctors wá fún health talk ti WhatsApp group yẹn. So if you want to be part of us ní WhatsApp group wa, ẹ lè drop ma. Olórí Tèmítọ́pẹ́ Ọmọlára, thank you so very much, ma. Ẹ lè drop number yín, so àwọn admin wa wọ́n máa add it up immediately. But this is it, tẹ́ bá ti mọ̀ pé ẹ níwà active, ẹ jọ̀ọ́, ẹ má drop number yín, ẹ jọ̀ọ́. So yes, tẹ́ bá need the vest, Family Matters yẹn, tẹ́ bá need the vest ẹ̀yin àbí you have anything to contribute sí program yẹn tá a fẹ́ ṣe ní December 26, Family Matters program, ẹ̀yẹ́ máa pe Olúwatómisìn sórí 081306. No problem, no problem. By the grace of God, God will lead us through. Tẹ́ bá fẹ́ pè mí, Yẹmi Adéọlá, my own number is 08036607384, 08036607384. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ní anything tẹ́ fẹ́ contribute sí program yẹn, I need so many things for the success of the program. So bóyá I need anything láti bẹ̀rẹ̀ pé okay, kí báwo lẹ́yìn ṣe lè kọ́ mi fún program yẹn, ẹ lè máa pe Olúwatómisìn sórí 08130620449. Tẹ́ bá ṣáà ti pé, ẹ̀yin ẹ sọ fún mi pé singlehood, ó máa dá yín lóhùn, my strength not my barrier, or bó dẹ̀ jẹ́ Family Matters ló wá sí yín lẹ́nu. Tẹ́ bá ṣáà ti pé, ẹ̀yin sọ pé Family Matters, ohun tó máa fi dá yín lóhùn ni it matters. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run tẹ́ darapọ̀ mọ́ mi lórí program ti alẹ́ yìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe interior and exterior decoration ilé yín, ti ọ́fíìsì yín, àbí ẹ ń wá àwọn tí wọ́n lè bá yín bójútó ilé yín láti ìbẹ̀rẹ̀ dé òpin tí ò ní sí wàhálà kankan, ẹ fẹ́ ṣe 5D, 3D, ẹ fẹ́ decorate ilé yín kórí bí ààfin ọba, ẹ̀yin ẹ máa pe Susan Gift Interior Decoration sórí 07036315789, 07036315789. Fún gbogbo ẹ̀yin tẹ́ plan láti wọ ilé ọkọ àti láti gbé ìyàwó, tẹ́ wá fẹ́ wá, tẹ́ fẹ́ ra àwọn ẹrù obìnrin, àwọn ẹrù kitchen, àbí ẹ fẹ́ máa ṣe òwò yìí, ẹ fẹ́ bẹ̀rẹ̀ business òwò kitchen, ẹ ń fẹ́ àwọn tó lè máa kó fún yín ní owó tí ò gara, owó tó jẹ́ wípé ó ìrọ̀rùn ló bá dé. Àwọn ọjà ìlú òyìnbó ni mo ń sọ yìí o, àwọn ọjà ìlú òyìnbó àti àwọn ọjà ilẹ̀ wa níbí tó jẹ́ wípé tí àwọn ọ̀rẹ́ yín bá dé kitchen yín, wá la ẹnu sílẹ̀ pé, "Wow, ọ̀rẹ́, ibo ló ti rà á?" Àwọn tó jẹ́ pé tó bá dé ibi tẹ́ ti ń ta ọjà, tó bá rí ọjà tẹ́ ń tà, wọn ò lè bá pàdé ní ibikíbi. Tẹ́ ń fẹ́ irú àwọn èèyàn tí ẹ lè bá dòwò pọ̀ lórí irú àwọn nǹkan báyìí, ẹ máa pe Ẹwà Jésù Kitchen Gadgets sórí 08160061346, 08160061346, tàbí +218918164 467, +218918164 467. Tó bá dẹ̀ jẹ́ pé ṣe lẹ fẹ́ fi ojú ajé kò ní sọ, tẹ́ ẹ fẹ́ wá wọn lọ síbi gan tí wọ́n fi tẹ̀dó, wọ́n fi ìkàlẹ̀ sí ìlú Abẹ́òkúta ní Mercy Road, opposite Bishop Court ní ìlú Abẹ́òkúta.
Pọ̀. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe live streaming, ẹ fẹ́ ṣe web designing, ẹ fẹ́ design web yìí, ẹ fẹ́ ṣe graphic designing, ẹ fẹ́ ṣe jacket, ẹ fẹ́ ṣe oríṣiríṣi àwọn nǹkan yìí, ẹ máa pe Gabriel Mziba sórí 09021567941. A ní rí jù báyìí lọ lórí ètò Family Matters sí ìrọ̀lẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ mi ní ọjọ́ Monday nínú altar of prayer fún Command the Morning ní aago 5 ìdájí. Ní orúkọ Olúwa, gbogbo ẹ̀yin single brothers and sisters wa yìí, ẹ ò ní ṣìyàn, ẹ̀ ní ṣì nọ́mbà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láyè sílẹ̀. Ọlọ́run yóò ṣe ọ̀nà yín ní rere. Àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Àtẹ̀yìn àtẹ̀mí, àní fi ayé yìí bà òun wa jẹ́. Àlàáfíà ni mo fi yín sílẹ̀ sí, àlàáfíà ni màá padà rí yín. Báyìí nìkan sọ̀rọ̀ nípa ìpadàbọ̀ Jésù Olúwa lẹ́ẹ̀kejì. He is coming back very soon, tí ò ní pẹ́ mọ́. Fi ayé ẹ̀ fún Jésù Olúwa lónìí, ọ̀la lè pẹ́ jù. Má gbàgbé láti lọ jọ́sìn fún ẹlẹ́dàá rẹ ní ọ̀la ọjọ́ ìsinmi. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní inú official Family Matters tí ẹ ti ń wò mí yìí. Join, like, join and like, share this program with your friends. God bless you. I love you all. Ire o, ó dàbọ̀.
Iṣẹ́.